Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí, mo tún ti dé sí yín lọ́rùn. Ní èní, a ṣì wà lórí SQL, ṣùgbọ́n lórí ẹ̀kọ́ tèní, a máa sọ̀rọ̀ nípa drop, delete àti truncate. Ṣé rí àwọn SQL statement mẹ́tẹ̀ẹ̀ta yìí, drop, delete àti truncate, wọ́n jẹ́ àwọn statement tó jẹ́ pé kẹ́ ẹ tó lò wọ́n láti dá yín lójú pé ẹ fẹ́ lò wọ́n, torí pé tẹ́ bá ti lò wọ́n tán, àwọn actions wọn ò ṣe é reverse. Ẹ jẹ́ kọ́kọ́ sọ nǹkan tó ń ṣe fún yín ná. Drop yẹn, ìyẹn máa ń pa gbogbo table rẹ ni àti gbogbo nǹkan tó gbogbo ìfun àtẹ̀dọ̀ tó wà ní table, ó máa pa gbogbo ẹ̀ rẹ́ fún yín ni. Action yẹn ò dẹ̀ ṣe é reverse mọ́. Truncate ìyẹn, on the other hand, ó máa pa gbogbo data tó wà ní table rẹ̀, though ó sì máa fi gbogbo characteristics table yẹn sílẹ̀, ṣùgbọ́n gbogbo data tó wà ní table yẹn, ó máa pa gbogbo ẹ̀ rẹ́. Table yẹn á sì wà ńbẹ̀ o, ṣùgbọ́n data kan ò ní sínú ẹ̀ mọ́. Delete, on the other hand, delete ìyẹn máa ń ṣe, ìyẹn máa ó máa ń pa row rẹ̀. Bóyá tẹ bá fẹ́ pa row kan rẹ́, bóyá tẹ sọ pé okay, ẹ ti ní table tó pọ̀ tó báyìí o, row pọ̀ ní ọ̀bọ̀, ṣùgbọ́n row kan wà tó jẹ́ pé ẹ tiẹ̀ fẹ́, àbí row bíi mẹ́ta kan wà tó jẹ́ pé ẹ tiẹ̀ fẹ́ nínú table yẹn, delete lẹ máa lò. Ṣé ká wo bó ṣe ń lọ? Ó yẹ ká wo bó ṣe ń lọ. Lọ́wọ́ báyìí, a ní table kan níbí báyìí tó ń pè ní profit table. Ẹ jẹ́ ká kọ́kọ́ wá table náà jáde náà pẹ̀lú select statement wa. So table yẹn is called profit table. Rèé bí profit table yẹn rèé nísàlẹ̀ níbi tẹ́ bá rí, a ní items: rice, garri, catfish, beans, meat, yam àti semo. A dẹ̀ ní cost price, a ní sales price, a ní profit, a dẹ̀ ní profit percentage. Now, ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ṣẹ́ delete statement wò náà. Ok, so bá a ṣe ń kọ syntax sí delete statement eléyìí, a máa sọ pé delete from, a máa kọ orúkọ table tá ti fẹ́ delete nǹkan, delete from profit table. Ṣùgbọ́n bó ṣe wà yìí náà, àti sọ nǹkan tó fẹ́ delete, àti sọ nǹkan tá fẹ́ kí kíní yẹn delete fún wa. A máa specify nǹkan tá fẹ́ kó delete. Delete from profit table, that's where the where clause comes in. Where item equals semo. Nǹkan tá à ń sọ bí ni pé nínú table profit table yìí, a fẹ́ delete nǹkan kan, but nǹkan tá a fẹ́ delete ni item tó jẹ́ semo. So nǹkan tó máa ṣe fún wa nísìnyí, gbogbo record tó wà níbí, semo, ₦800, ₦1,000, ₦200, 20%, gbogbo nǹkan tó wà níbí báyìí, ó máa delete ẹ̀ fún wa. So ẹ jẹ́ ká highlight syntax wa, ká execute. Ṣẹ́rí, ó ti sọ pé one row affected, one row affected. Ẹ jẹ́ ká lọ sí table wa again, ká tó lọ wo, ká wo nǹkan tó ṣẹlẹ̀. Ṣe rí pé semo yẹn ò sí níbẹ̀ mọ́? Semo ti wà deleted. Now, tó wáyé pa ní backup table, table tá a lò yìí, tó wáyé pa ní backup table ẹ̀ síbì kan la lè restore row tá a delete yìí. Ó ní syntax tí èèyàn máa tún kọ tó máa fi jẹ́ kí èèyàn restore row tí èèyàn delete. Nǹkan tí lè fi yàtọ̀ sí, nǹkan tí delete fi yàtọ̀ sí drop àti truncate nìyẹn. Eléyìí ṣe é ṣe, ó ṣe restore, kò jẹ́ bó ṣe jẹ́ lórí delete statement. Ẹ jẹ́ ká lọ sórí truncate statement. Truncate, nǹkan tí ìyẹn máa ń ṣe ni pé ìyẹn máa ń pa gbogbo nǹkan tó wà nínú table rẹ̀. Ó máa fi table yẹn sílẹ̀ ńbẹ̀, table yẹn máa ṣe máa wà ńbẹ̀, ṣùgbọ́n gbogbo data tó wà nínú table yẹn máa pa gbogbo rẹ̀. Ẹ jẹ́ ká lọ truncate, ká wo bó ṣe máa ń rí. Syntax for truncate is truncate table. A máa kọ orúkọ table yẹn. Table wa is called profit_table. Okay, tá bá highlight ẹ̀ báyìí, tá execute, ó ti truncate table yẹn bẹ́ẹ̀. Ó ní "Command completed successfully." Now this action too kò ṣe é reverse. Ó ti truncate, ó ti truncate, ó ti lọ nìyẹn. Ẹ jẹ́ ká lọ wo table wa bó ṣe máa rí nísìn. Ká select, let's see the profit table. Ṣe rí bẹ́ẹ̀? Gbogbo nǹkan tó wà ní table yẹn ti lọ, ṣùgbọ́n column yẹn ṣì wà ń bẹ̀. Ó ti fi characteristics table yẹn sílẹ̀ ń bẹ̀. So a ṣì lè enter nǹkan míì sínú table yìí, kò sí table yẹn ṣì wà ń bẹ̀. Ṣùgbọ́n tó yẹ pé a ti truncate table yẹn gan, a wá tiẹ̀ ní ti table yìí gan fúnra ẹ̀ mọ́ pé kì í tí table yẹn tiẹ̀ máa lọ.
Tá bá pa table yìí rẹ́ tán, kò ní sínú database wa mọ́ at any point. Nǹkan tá a máa ṣe ni a máa lo drop statement. But drop statement yìí, bọ́n ṣe máa ń kọ́ lélẹ̀: drop table, a máa wá korúkọ schema tá à ń lò, in this case DBO, orúkọ schema wa, dot table name. Table name is profit_table. Yeah, a máa highlight it, right? Tá execute. Command completed successfully. Ó mean pé table yẹn ti lọ nìyẹn. Tá a fẹ́ confirm bóyá table yẹn ṣì wà ńbẹ̀, ẹ jẹ́ á ṣe báyìí, ẹ jẹ́ ká tó wá sí rẹ̀, ká confirm. Select from profit table, select all from profit table. Ó ní invalid name, invalid object name, profit table is not there anymore. So bá a ṣe ń lo àwọn statement mẹ́tẹ̀ẹ̀ta yẹn nìyẹn: delete, truncate àti drop. Tẹ́ ẹ bá wo fídíò yìí débi, ó túmọ̀ sí pé ẹ máa ti gbọ́ ìyàtọ̀ tó wà nínú delete, truncate àti drop. Ẹ jẹ́ ká tún sọ lẹ́ẹ̀kan sí. Delete ìyẹn ó máa ń bá wa pa rows rẹ́ nínú data, sorry, nínú table. Truncate ìyẹn máa ń pa gbogbo data tó wà nínú table rẹ́, ṣùgbọ́n máa fi table lẹ̀. Drop ìyẹn ó máa ń pa gbogbo table rẹ́ pátápátá porongodo ni. Ṣùgbọ́n o, ẹ má gbàgbé, gbogbo nǹkan tẹ́ ẹ kọ́ lénìí, tẹ́ ẹ bá máa ṣe lóòrèkóòrè, kẹ́ ẹ máa try ẹ̀ lóòrèkóòrè, ó máa yọ kúrò lórí yín o. Practice make perfect. Ẹ máa ṣe lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ṣùgbọ́n kẹ́ tó kúrò níbí báyìí lénìí, ẹ jọ̀ọ́, bá mi like, subscribe, kẹ́ ẹ dẹ̀ share fídíò yìí. Ó dàbọ̀.